Ohun tí wọ́n wá sọ mi pé ohun tó sọ ń pa bàbá yìí ó pọ̀, gbogbo wa náà àjọ nílàka ìlú ó pọ̀. No matter tí bàbá yẹn bá lè wò kó sọ ń pa tiwọ́ náà, èyí tí òun sọ ń pa tiwọ́ kò tó fóònù mi jábọ̀. Ohun tí bàbá yẹn lè wò kó sọ ń pa tèmi o kò tó èyí tí èmi sọ ní ipò tí bàbá yẹn kò ní máa ṣe, kò tó èyí tí mo sọ tí tèmi sọ sí ẹ tí bàbá yẹn sọ sí mi. So kì í make apologies o. Tó bá dẹ̀ ti rí i pé ó ṣe nǹkan, tó bá ti rí i pé ó ṣe nǹkan táwọn èèyàn ti pè é lọ́tún lọ́sì, tó lè jẹ́ pé àwọn ẹni wọ́n jẹ́ ọ̀tún lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí wọ́n náà tẹ̀ rí pé yes, ohun tó sọ ádámọ̀ ẹ ó dùn, ẹ má bínú, ọmọ mi ń pè mí. Mr. Shitu, I'm busy. I will call you back.
Wait, can you send Mum £7, please?
I'm busy at the minute. I'm gonna send it to you. Let me finish.
Okay, finish whatever you're doing and send the money as quick as you can.
All right.
Bye.
Salam alaikum.
Walaikum salam. Bye.
Òkú ọmọ yọ ń tagọ̀. Owó lélẹ́yìn ń bèèrè lọ. Nam, ó dà pọ̀ ti clear sí. Ó dà pọ̀ the voices. Ó dà pọ̀ voice yẹn ti wà pàǹsì àbí. So, no matter tíyàn bá wá tó bá tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin wa àtèèyàn, lápèjúwe bí irú ọmọkùnrin tó sọ pé olè lèmi o, tó pè mí lólè, tó ní mo jí, tó ní bàbá tèmi olè ni, tó ní níbo lèmi ti rówó tèmi fi ralé, níbo mo ti rówó, tóun sọ títẹ̀. Nígbà tọ́rọ̀ ọjọ́ rẹ̀ jọ, kí lè ẹkọ́ sọ jáde? Má bínú o. Ibi tó bá ti dìfẹ́ẹ̀mù èèyàn, èébú lèmi bú bàbá yìí tó lágbára. Nọ́mbà mi sọ́n sọ pé òkè èébú tó ti bú bàbá yìí ó ti pọ̀ jù, kò dábẹ́, ó ti pọ̀ jù. Òkè tó lè mímí ronú sí gbà tòótọ́ ni tó sọ, mo gbà bẹ́ẹ̀. Tó bá lọ búyàn tó wá bu jù, ó yá, ó ti tó, sọ pé kó má bínú. Tèmi lè ronú ẹ̀. Ìwọ pè mí ní èyí tó pè mí ló lè, tó ní gbogbo ti rówó tí ò bá pè yàn ń jalè, ó ní bàbá tèmi ń jalè. Irú ọmọkùnrin tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn nísìn kò tún wá bọ̀tà kó tún bẹ̀rẹ̀ pé àkí má bínú o, òun pè mí lólè o. Ó lè fún láti sọ pé àmá bínú o, mo pè ẹ́ lólè o, mo pe bàbá tó bí ẹ lólè o. Irú ẹni bẹ́ẹ̀ nísìn tóun sọ̀rọ̀ ẹ̀, ṣé mi lè foríjì irú yẹn? Ṣé kí ni sọ̀rọ̀ ṣá? Torí pé kò make a move, kò make a move láti lè bẹ̀bẹ̀, kò make it rárá rárá láti ẹ̀sìn ṣe pé kò feel remorse. Ó pèèyàn lólè, ó ní bàbá ẹ̀ náà jalè, bàbá ẹ̀ náà jí wáyà ká. Irú ẹni bẹ́ẹ̀, ṣé mi náà lè ronú pé mo lè filẹ̀? Irú tí àbákẹ́ gbàgbọ́ tí mo sọ̀rọ̀ wọn, tí mo bú wọn, táwọn ọlọ́gá ọlọ́pàá ẹ̀rọ ebú yìí ti pọ̀ ju o, eléyìí ti pọ̀ ju, eléyìí ti le ju, ó ti pọ̀ ju. Ok, èmi á make apology sí wọn. Eléyìí tí mo ṣe fún gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ̀kàn tẹ́kàn ń wọ́ọ̀rì pé níbo ló wà, níbo ló wà, mo máa farabalẹ̀ ṣe fídíò tí máa fi make apology fún bàbá yẹn, tí máa farabalẹ̀ ṣe fídíò mi tí máa make apology fún bàbá Akeugba Gold pé kó má bínú lórí gbogbo èbú tí balẹ̀ òkè ń bú wọn. Ó lè jẹ́ pé mo ń bọ̀, kí ni wọ́n sẹ́ni sí? Mo yìí máa farabalẹ̀ make àwọn ọlọ́pàá kan ló sọ pé àlọ́ lọ ṣe fídíò bẹ́ẹ̀ wọ́n náà sọ o. Èmi gangan ni mo ronú ẹ̀mí mi pé ah, ohun tí mo sọ o, ẹ jẹ́ kí n make apology. Èmi náà gbọ́ fúnra mi, mo gbà ọ̀rọ̀ yìí pọ̀, èébú tí mo bú àbá yìí pọ̀ lórí nǹkan tí ẹ pàwọn náà ṣe tó ń bí èmi náà nù. Lápèjúwe, nígbà tó sọ pé ah, ṣáájú máa gbérù Ìbàdàn yìí ni, ṣé ah, àwọn onígbà o, àwọn ṣe kíní kan nípa iṣẹ́ mi máa wọ́n wò pa ẹ ṣe máa sọ pé tèmi máa wà gbé Ìbàdàn. No, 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 no. Èmi náà wá bínú, mo sọ̀rọ̀ pé ah, tẹ́sí mi pé mi ò lè gbé Ìbàdàn, ó máa bí mi náà nù. Ara tó bí mi náà nù nìyẹn pé ṣe máa ní pé mi ò lè gbé Ìbàdàn, kí lẹ́ẹ̀fà? Èmi náà máa sọ̀rọ̀, èèyàn lèmi náà, mi ò ṣe robot. Ó máa bí mi náà nù. Ara tèmi náà fi sọ̀rọ̀ nìyẹn.
Nevertheless, bí ọba lè wò kó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ èèyàn, ó bínú, èèyàn gbọ́dọ̀ bínú jù. Èèyàn gbọ́dọ̀ ṣe kí ni o? Èèyàn gbọ́dọ̀ bínú jù. Mo yìí máa farabalẹ̀ ṣe fídíò tí máa bẹ Àbákẹ́ Gba Gold pé kó má bínú torí tọlọ́hun. Gbogbo tí bá lè wò kí n sọ tó bá bí wọn nù, kó má bínú torí tọlọ́hun. Mo fọlọ́hun bẹ̀ wọ́n torí pé nígbà tẹ́mi náà ń gbọ́ gba ọ̀rọ̀ yìí pọ̀ lórí ọ̀rọ̀ báyìí. Mo mọ̀ ìwọ tó ń sọ anger face, kí ló ń sọ anger face fún? Kí ló ń sọ anger face fún? Inú ọdún sí mi àbí? Inú ọdún sí mi pé mò ń lọlé àbí mò ń lọ sún lé mi? Àbí inú ọdún pé mo èmi àti Àbákẹ́ Gba Góòlù ọjà mọ́, èwo ló mú bẹ̀? Ṣé inú ọdún pé mo bá èmi àti Àbákẹ́ Gba Góòlù ọjà mọ́ ni ló ń bí ẹnu? Kí máa bá wọn jà lọ, kí máa bú bàbá yẹn lọ ló fẹ́? Ṣé ìsọ fẹ́ nìyẹn? Ìwọ lọ ṣe fídíò kó máa bú bàbá yẹn lọ lọ́wọ́ ara tiẹ̀. Ìwọ náà lọ ṣe fídíò kó máa bú bàbá yẹn lọ ṣe fídíò. Tó bá pẹ́ náà dùn pé mi ò bú bàbá yẹn mọ́ o, wọ́n bá mi sọ pé ó ti tó, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí wọn, mi ò gbọ́dọ̀ bú wọn mọ́, mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Tínú tí wọn ò bá wá dùn sí, lọ ṣe fídíò tó wọ́n ń sọ àǹgá fèsì pé mo ṣe ní pé kó má bínú. Yes, tó bá ṣe tó bá bíyàn nú, tó bá gbé ẹ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò jẹ̀bi láti invite mi. Wọ́n ní right láti invite mi fún peace pé wá ń bí èèyàn báyìí àlẹ́ jẹ pẹ̀lú nǹkan báyìí báyìí o. Ó dẹ̀ ó ní right láti, àwọn ọlọ́pàá dẹ̀ ní right láti pè mí. Tí bá ṣagídí pé mi ò ní wá, pé àwọn invite mi o, tọ̀hún tí bá ṣagídí pé mi ò ní wá o, èèyàn lùfin nìyẹn. But ìgbà tó invite mi, mo dẹ̀ débẹ̀, kò pé 24 hours mo débẹ̀. Torí àwọn ọlọ́pàá tó wà níbẹ̀, wọn ní ṣàbòsí, wọ́n máa bá wa dá sí, wọ́n á dẹ̀ sọ èyí tó jòdòdó fún yàn pé èyí tó ṣe yóò dá, eléyìí ló dá. Bẹ́jọ́ ṣe jẹ́ nìyẹn. So fẹ́yìn tínú yín ò wá dùn, tínú yín ò dùn sí pé ẹ̀ Saheed Shittu lọ ní ẹ̀ lọ sùn, àbí inú yín ò dùn sí pé ó pín lóríṣiríṣi, àbí inú yín ò dùn sí pé mi ò bú bàbá yẹn mọ́, tínú yín ò dùn sí, ẹ̀yin tínú yín ò dùn sí, wàhálà tì í nìyẹn, kò ké mi. Bàbá Akéwùgbà Gold, ibi tí bá fi bú yín tó bá pọ̀ tàlélẹ̀, ibi tí bá fi lè sọ̀rọ̀ sí yín tó bá pọ̀ tí ò tẹ́yìn lọ́rùn, ẹ má bínú, mo fọlọ́ bẹ̀ yín, ẹ má bínú. Mo yìí máa farabalẹ̀ ṣe fídíò, but fún àwọn tó ń gbé kinní tó ń sáré lọ lẹ́kìnní, wọ́n ti mú, wọ́n ti mú, wọ́n ti mú bàbá yàrá ya rẹ̀ tó ń sọ pé wọ́n ti mú, wọ́n ti mú o, ẹ̀wọ̀n ló máa wà o, kíní kan gbogbo yín kọ́ káàkiri, alhamdulilayi, wọ́n ti bá yín mú. Ṣé mo jẹ́, ṣé mo pààyàn ni? Ṣé mo gé orí èèyàn ni? Ṣé mo ṣe yahoo ni? Ṣé mo lu 419 ni? Èwo ni mo ṣe ń bẹ́ẹ̀ tẹná ti mú èèyàn màná gbórí èèyàn sí lọ́wọ́. Wọn gbórí èèyàn sí mi lọ́wọ́. Mi ò ṣe yahoo, mi ò jalè, mò ń ṣe bísíǹsì mi, mò ń ṣayé mi. Mi ò kò sẹ́ni tó kọ̀ pé Saheed Shittu o, ó jalè o, Saheed Shittu o, ó lu 419 o, kò sẹ́ni tó sọ ọrú ẹ̀. Inú tí yóò wá dùn pé wọ́n ti mú o, ẹ bá mú, ẹ bá káṣẹ, ẹ má jọ lọ. Inú yóò dùn. Eléyìí ní ọmọ àlè ní ẹ, ẹ wòran, ẹ̀yin náà wo tẹ́lẹ̀ ìwí, ó ní ọmọ àlè ní ẹ, kí ló dé tó fi pè mí lọ́mọ àlè ń sùn? Tó bá béèrè lọ́wọ́ eléyìí tó pè mí lọ́mọ àlè ń sùn pé kí ló dé tó pè lọ́mọ àlè o, kí ni mo ṣe fún ẹ tó pè mí lọ́mọ àlè ń sùn? Tẹ́mi náà bá ní bàbá ara yẹ ọmọ àlè tó tọ́, torí pé tí wọ́n ju abẹ́ mi, bó bá ju gèmí á ju, èmi á jù gò. Ẹ ojú wọ́n jù kéré, ó ní ọmọ àlè, ọmọ àlè báwo, báwo ló jẹ́ ọmọ àlè? Orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò ṣe kí ni ò pé. Bàbá Akéwùgbà Gold, ẹ má bínú fún àwọn ọ̀rọ̀ tí mo sọ sí yín. Ibi tó ti èyí tó bá èyí tẹ́yìn náà sọ, tó yẹ́yìn náà sọ ti yín náà, tó yẹ́yìn náà pè mí náà washing machine, ẹni washing machine tó ń fọṣọ mọ́ o, ó ti faṣọ ya.
Èmi lẹ́yìn èmi ẹ̀yin bú èmi náà, ẹ̀ ń bú èmi náà. Mo tún fún àwọn èèyàn tó ń ṣe nǹkan ní owó lọ́jọ́ kìíní àná. Abẹ́gbàgbé, àwọn èèyàn kan nídìí owó, mo wá fún wọn ní ₦500,000. Nígbà tí mo fún wọn ní ₦500,000, ẹ̀yin náà ẹ sọ pé iye odidi Ìlọrin, ọba Ìlọrin pé kò ju 500,000 lọ. Ẹ̀yin náà wòrú àwọn ọ̀rọ̀ tẹ́yin náà sọ yẹn pé èmi fowó ra ọba Ìlọrin. Báwo lè máa ṣe sọ̀rọ̀? Ẹ̀yin náà wòrú àwọn ọ̀rọ̀ yẹn súnmọ́ wájú. Báwo nínú mi ṣe máa dùn sí gbogbo orú ọ̀rọ̀ tẹ́yin náà sọ yẹn? Èmi náà máa bínú, èmi náà máa bínú fúnra àwọn ọ̀rọ̀ tẹ́yin náà sọ pé ẹ má jẹ́ ó lọ o, ẹ mú ẹ má jẹ́ ó lọ. Kí ni mo ṣe? Ẹni tó dá wàhálà lẹ́nu yẹn o, ó wà níta lọ́nà. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, èmi náà máa bínú, máa sọ̀rọ̀ jáde, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀, èmi náà máa sọ̀rọ̀ jáde. Ẹ máa ṣe ní kí ọkọ má jẹ́ kí má jẹ́ kí mi lọ, èmi mo dá wàhálà lẹ̀. Ẹ wá fi mí wé ta lọ́lọ́. Báwo lèmi àtàwọn ọlọ́run ṣe papọ̀? Àjọ papọ̀ náà, àjọ papọ̀. Ẹ ta lọ́lọ́run rè mú ṣíríkì mi, mùsùlùmí lèmi. Kí dẹ̀ ni mò ń sọ? Ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ, ẹ má wọ ẹṣẹ àwúre. Gbogbo tèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Báwo lèmi ṣe wá jọ ta lọ́lọ́run? Mi ò ń ṣe ta lọ́lọ́run, mi ò jọ àjọra wa. Ẹ wá ń fi mí wérú ẹ. Èmi náà fèsì padà pé àìṣe máa sọ ọ̀rọ̀ burúkú yẹn. Ṣé èmi náà wá kéré nu ayé débi pé ẹ wá fi mí wé ta lọ́lọ́run? Máa bínú náà. Láì dẹ̀ yẹ pé bóyá ọ̀rọ̀ olódíje mi àti yín lẹ̀, ọ̀rọ̀ tó díje mi àti yín lẹ̀ kò rújú. Ní ìgbà tí èmi àti yín jọ ń ṣe, ọmọkùnrin tó wà ní kí lórúkọ tó ń kàn sọ pé tẹ́ẹ̀ bá ti dìsóònù mi o, òun máa tún yín láṣìírí, òun máa ṣe kíníkan kíníkan. Ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ kọ́ńkọ́ńkọ́ nìyẹn. Ẹ̀dẹ̀ wo pé ẹ̀fẹ́ wà láfúnra yín, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí pé ẹ mọ̀ pé bó ṣe rí nìyẹn o, ọmọ tẹ kàn sẹ́yìn ẹ̀yẹn ti jábọ̀ kíníkan, gbogbo àwọn yẹn. Èmi náà mi ò ní gbà, èmi náà ò ní gbà. Àwọn tó bí ọ̀rọ̀ tó bí gbogbo ọ̀rọ̀ tẹ́mi náà fi takú tán nìyẹn pẹ̀lú everybody pé irọ́ mi ní gbà. Òun nìyẹn. Fídíò, gbogbo fídíò yẹn dẹ̀ wà ńlẹ̀, tó wù náà wà ńlẹ̀, gbogbo fídíò yẹn náà wà ńlẹ̀, ẹ gbogbo fídíò yẹn ó wà ńlẹ̀. Bọ̀ èmi àti lórí ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá yìí pè mí sí, tán bá mi sọ̀rọ̀, tán invite mi sí, wọ́n ti bá mi sọ̀rọ̀ pé anything bí ìjà kí lọ gbé kúrò láàrin mi àti rubbish ni, àwọn ò fẹ́ anything bí ẹjọ́, anything bí ẹjọ́. Ìwé làwọn eléyìí, anything bí ẹjọ́, àwọn ò fẹ́ wàhálà. Ọlọ́run máa ṣàṣìjọ àná wà. So bàbá Akéwùgbà Gold, ẹ má bínú tó lọ bóyá má fara balẹ̀ ṣe fídíò tí máa make, tí máa tender apology lórí àwọn tó léwu kó ṣẹlẹ̀ fún wọn tó wá ń rò lẹ́mìí ara ẹ̀ pé ẹ jẹ́ ká dájọ́ ẹ̀wọ̀n.